Ọmọ jẹ o. Àrùn má sọ ọmọ jẹ o. Òfò má sọ ọmọ jẹ o. Ọ̀ràn má sọ ọmọ jẹ o. Ọmọ jẹ àríbá ti ṣe. Ọmọ jẹ alóka tuntun o. Àrùn má sọ ọmọ jẹ. Àrùn má sọ ọmọ jẹ o. Kábíyèsí ọ̀jẹ̀, kábíyèsí ọ̀jẹ̀, kábíyèsí ọ̀jẹ̀ olókùn jẹ́ ní gbèjègbè ìjọgbẹ́ ìdínlógún ọwọ́ ọ̀fà. Ìjọ ọ̀jẹ̀ parapọ̀ Welfare Association Nigeria and Overseas ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń pè gbogbo ènìyàn àti gbogbo ọmọ bílọ̀ ọ̀jẹ̀ pátá ní gbogbo àgbáyé pátá. Wọ́n ń pè gbogbo ọmọ bílọ̀ ọ̀jẹ̀ síbi ìpàdé àgbáyé àti ìfilọ́lẹ̀ ìjọ ọ̀jẹ̀ parapọ̀ Welfare Association of Nigeria and Overseas ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí ó wáyé lọ́jọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí náà ni. Ìlú wo láyẹyẹ ọ̀hún ti wáyé? Ibùgbé ìgbàlejò Ìwó City Hall náà ni. Aago 10 òwúrọ̀ lẹ́tọ̀ wọ́n gbéra sọ. Gbogbo ẹni bí ẹni àti àwọn èèyàn bí èèyàn tó fi mọ́ gbogbo ọmọ ọlọ́jẹ̀ pátá ní gbogbo àgbáyé, gbogbo yín pátá la máa retí o. Olùkéde, ìjọ ọ̀jẹ̀ parapọ̀ Welfare Association of Nigeria and Overseas ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn náà ní mọ́ kéde rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Arúgbó gbé wá àṣà àtúntà wá ṣe. Ọmọ tó bá bọ̀ jẹ́jẹ́ láàfin tọ́jẹ̀ ṣe. Eégún gbé wá irúnmọlẹ̀ àtúntà wá ṣe. Balabala bá fò ọ̀dà sọ kóbúlẹ̀ jẹ́. Eégún àbálá rọrùn kẹ̀kẹ́. Eégún àbálá rágọ̀ gbalẹ̀. Ọ̀jẹ̀ ni wá, ẹ̀kú là ń gbélé wa.
Ọ̀jẹ̀ ni wá, ẹ̀kú là ń gbélé wa.
Ọ̀jẹ̀ la jẹ́, ẹ̀kú là ń gbélé wa.
Ọ̀jẹ̀ ni